Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, ọmọ Yorùbá, Nuhu Ribadu ó ti ránṣẹ́ sí wa o. Nuhu, ó ṣe Nuhu o, Nú ṣe àwọn ọmọ Fúlàní ni. Nuhu Ribadu ó ti ránṣẹ́ sí wa. Tó bá jẹ́ pé olóyè Sunday Igboho ló sọ̀rọ̀ ilé ẹ̀ ní kí DSS máa wá káàkiri, ṣùgbọ́n tó bá jẹ́ àwọn ọmọ yín ló ń sọ̀rọ̀ eléyìí, ẹ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ gbọ́. Tó bá jẹ́ takú ti Jésù ló sọ eléyìí, wọ́n á ní kó lọ gbé lógùn State. Tí Àkànbí Yágbóyájù tó bá sọ̀rọ̀ eléyìí, wọ́n á ní kó lọ gbé lọ́yọ̀ọ́. Tí bàbá Olúṣọlá, bàbá mi Prince Albert, akọni bàbá, akọni ọkùnrin òkúta ràbàtà, tó bá jèmi ọmọ yín máa ṣe TV ni wọ́n sọ, wọ́n á ní kó wá sábẹ́òkúta kó wá gbé e. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́lọ́wọ́, Ribadu ó ti tú àwọn àṣírí kan. Ẹ máa pé mo kọ́kọ́ play ọ̀rọ̀ bàbá wa láàfin síwájú, mò ń bọ̀ lórí ẹ̀. Nuhu Ribadu ti jẹ́wọ́, ó ti jẹ́ ká mọ̀ tó ń ṣẹlẹ̀. Àwọn ìbéèrè kan wà tẹ̀yin bàbá wa, tẹ̀yin ìyá wa, táwa fún ara wa ta máa ń bi ọkàn wa tí a kì í rí ìdáhùn sí, tó jẹ́ pé àtàmọ́ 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 la máa fi ń ṣe. Nuhu Ribadu ó ti wá send clear signal with clear evidence. Gbogbo ara máa ń wò pé iṣẹ́ wo làwọn Fúlàní ṣe tó ń rówó ra AK-47, tó ń rówó ra Mark 4, tó ń rówó ra G3, tó ń rówó ra revolver, tó ń rówó ra launcher, tó ń rówó ra destroyer. Nísìnyí wọ́n tún ti ń rówó ra drone pẹ̀lú oríṣiríṣi grenade. Gbogbo ara máa ń béèrè pé báwo ni wọ́n ṣe rí ọ̀nà kan la mọ̀ tó fi ń rí tẹ́lẹ̀. Ah! Ọmọ Yorùbá, ọ̀rọ̀ yìí wúwo. Lágbára Ọlọ́run, tí bá sọ̀rọ̀ ẹ̀tọ́ kankan ò ní ṣe mí. Ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé no retreat, no surrender, Yorùbá nation, no going back. Ìbùkún ni fún orílẹ̀-èdè ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, gbogbo ìgbà tí bá ní kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ìgbòho, á ní ṣé Ìgbòho jẹ́ Ọlọ́run? Olúwa mi Chief Sunday Ìgbòho ń ṣiṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ti lò wọ́n fáwọn kọ̀ọ̀kan tí wọ́n ṣe, tí wọ́n dẹ̀ predict èmi, tó jẹ́ pé almost gbogbo nǹkan tí wọ́n ń sọ ló ti ṣẹlẹ̀ báyìí. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ àṣírí tí mo fẹ́ tú yìí, tó bá tó kí Nàìjíríà pín, ẹ sọ fún mi. Tí ó bá wá tó kí Nàìjíríà pín, ẹ sọ fún wa. Mo assure yín pé fídíò tí mò ń ṣe, there are some international observers that are observing our videos. Èmi, mentor mi Ọláyọmí Kóìkì àtàwọn kọ̀ọ̀kan tó jẹ́ wípé wọ́n observe fídíò wa. Mo lè dúpẹ́ lọ́wọ́ yìí tẹ̀ ń tẹ̀lé mi, ọmọ yín Mass BTV, tí a jọ ń rìn, tí a jọ ń rìn, ẹ̀ tí ẹ̀ tẹ̀lé mi, tí a jọ ń tẹ̀léra wa, tí a jọ ń ṣe. Tá a bá ní káwọn èèyàn máa bọ́ sí comment section wípé Chief Sunday Igboho is our only representative and Professor Banji Akintoye, ẹlòmíà máa yín wọn máa ní wọ́n mò ń pa. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí, ṣèbí gbogbo wa la gbọ́ tí Secretary General United Nations tó wọ́ọ̀kì àwọn Fúlàní àwọn tó lé wọn dànù àtàwọn ọmọ Yorùbá tó kó dání, tí wọ́n fi wá parọ́ pé ẹ Chief Sunday Igboho ṣe ti Yorùbá nation mọ́ ẹ, gbogbo àwọn Yorùbá nation ti surrender, nǹkan ti gbà kí Tinubu ṣe, wọ́n ti gbà kí kinní kan ṣe, wọ́n ti ṣe kinní kan nìkan. Ǹjẹ́ wọ́n Secretary General fi dá wọn lò? Ó ní àwọn ọmọ Yorùbá náà kì í ṣe leader wọn. Wọ́n ní Chief Sunday Igboho, Professor Banji Akíntóyè, bàbá wa Prince Herbert Olúṣọlá, bàbá ìyá wa Queen Ajia Ara, bàbá wa Fatai Ògúnríbidó, Takuti Jésù, ìmọ̀ọ́mọ́ yín Masbi TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bàbá wa Gani Alágbàlá. Àwọn tó lè sọ̀rọ̀ nìyẹn ẹ máa mọ̀ pé Yorùbá Nation ló sọ̀rọ̀. Bàbá Gani Alágbàlá ò gbọdọ̀ sọ̀rọ̀ kẹlẹ́rìí yàn tọ̀hún ní réyàn wọn tó máa fi jáde láyé. Ah! Bàbá Gani Alágbàlá, wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Ìyá wa Kentos Igi Àdùbí, ah! Aláàánú mi ni ìyá yẹn. Ṣàṣà lẹni tí ìyá wa Kentos kò ṣaláàánú sí Yorùbá Nation. Bó tiẹ̀ jẹ́ pé ọjọ́ mẹ́ta ẹ̀kọ́ rí bákan, àwọn abiyamọ nìyẹn, àwọn tá lè fọwọ́ wọn sọ̀yà. Bàbá wa Àkànbí Yágbóyájù, ọkùnrin púpọ̀. Ah! Bàbá yìí náà ṣe gudugudu méje yàyà mẹ́fà sẹ́lẹ̀ ni bàbá yìí ní fìdí wọn. Náà kí má tasẹ̀ àgẹ̀rẹ̀, mo kàn sọ gbogbo eléyìí láti lè fi jẹ́ káwọn èèyàn ṣarajọ. Ẹ má rí bí wasting of time. Ribadu sọ̀rọ̀. Lẹ́yìn tí Ribadu sọ̀rọ̀ ìtàn, ó wá di korobá korobá. Àwọn retired general, àwọn retired IG, retired CP, gbogbo wọn ti sá kúrò nílùú báyìí. Ó yà yín lẹ́nu, ó shock yín, ó shock mi náà. Ẹ lè believe pé gbogbo ìbọn táwọn Fúlàní ń lò pátápátá, ìyẹn àwọn Fúlàní ajínigbé, àdó olóró tó ń lò, everything tí wọ́n ń lò, allegedly, Nuhu Ribadu ó sọ, ó ní ìjọba ló ní gbogbo ẹ̀. Nígbà tí Nuhu Ribadu sọ, ọ̀pọ̀lọpọ̀ believe, ṣùgbọ́n fídíò kan ti jáde rí tí gbogbo wa ta ti gbọ́, tó mú ọmọ Fúlàní kan tó ń búra, tó ní màálù lòún dà, tó ní màálù kì í bí AK-47, màálù kì í bí revolver. Ó ní ìjọba àná, ìyẹn ìjọba olórí burúkú ọmọ màálù tó kú ẹ̀ ní Muhammadu Buhari, ìjọba ẹ̀ ló kó bọ́ fáwọn, ló kó gbogbo ẹ̀ fáwọn, káwọn máa pa àwọn èèyàn pakúpa. Ohun tẹ́ bá fi mọ̀ pé olórí burúkú Buhari, ẹ̀mí yìí jẹ́ kọ̀ọ̀kan wájú ẹ̀. This the same man ló order kọ́ wá ká bàbá mi olóyè Sunday Igboho, kọ́ wá pa wọ́n mọ́lé, káṣírí wọn tó tú, kó tó di pọ́lọ́ ń jẹ́wọ́ agbára ẹ̀ fún bàbá yẹn. Ọ̀rọ̀ tí Nuhu Ribadu sọ yìí tó fi ránṣẹ́ sí wa lẹ̀ Yorùbá yìí, ọ̀rọ̀ yìí tóbi débi wípé mo fẹ́ lè ní mi ìmọ̀ bí mo fẹ́ gbé kalẹ̀, but gbogbo bí mo bá ṣe gbé kalẹ̀, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ah! Ohun tí mo fẹ́ sọ yìí kò ní wún mí o, gbogbo ti jẹ tọlọ́run. Tẹ bá rántí nígbà kan ní January 2022, on the 18th of January 2022, nǹkan kan ṣẹlẹ̀. Ó yá, ẹ wò ó.
Nigeria have been a victim of this type of things. Many countries in the world, many of the countries have lost the fight against these evil people. Sudan today do not have government. Niger today is a military government. Mali is a military government. Burkina Faso is a military government. They face the same problem we are talking about. I worked in Afghanistan in the past. Today, those people who we went, the whole world went to confront, to fight, are the ones who are in charge of Afghanistan. Just to tell you, today in our country, I believe that we are not doing badly, given the massive nature of the problem and the challenge. There is no part of Nigeria today is controlled by them. There is no part of Nigeria is controlled and politically in charge by them. We have done fairly well. We are not yet over.
Issue of security or insecurity is not an issue that you can instantly say you will address. We appeal to Nigerians to give us understanding.
Ṣé yìí náà ti headline yẹn? Federal government must recover missing 178,459 firearms. Ìbọn 178,459 ló miss tí wọ́n mọ bó ṣe jẹ́. Ẹ̀ tí gbọ́ kankan o, kílẹ̀ tí wàá gbọ́ gbóná tó kẹ́yìn ìgbàlẹ̀ sí ń gbọ́. 178,459. Orílẹ̀-èdè míì wà lágbàáyé tó jẹ́ wípé nǹkan ogun tó ní òtó yẹn. Àwọn country kan wà tí wọ́n 1 million tó yẹ pé mà ṣe. A sọ fún yín pé àwọn àgbààgbà Fúlàní wọ́n dìídì plan pé kó pa ilẹ̀ Yorùbá run ni, ṣùgbọ́n à ń sọ fún àwọn ọmọ àlè Yorùbá kan, kàkà kó gbọ́ sí wa lẹ́nu, wọn ní irọ́ là ń pa. Ṣé irọ́ ni Rìbádù náà pa báyìí? Ṣé irọ́ ni Rìbádù pa? Ṣèbóun náà ni Rìbádù jáde tó sọ yìí? Rìbádù ní gbogbo anything weapon tá a bá rí pẹ̀lú àwọn Fúlàní terrorists, it belong to the Nigerian state, to the Nigerian government. Can you imagine that? Can you believe that? Tí ó bá jẹ́ ìyá wa Àṣàkẹ́ TV Show ni wọ́n sọ ọ̀rọ̀ yìí, wọ́n á ní irọ́ ni. Tó bá jẹ́ Masbi TV ló sọ, wọ́n á ní irọ́ ni. Tó bá jẹ́ bàbá mi Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó bá jẹ́ àwọn ló sọ, wọ́n á ní irọ́ ni. Rìbádù ló sọ yìí, ẹni tó ń jẹ tó ń mu lábẹ́ Nigerian government, tó jẹ́ ọmọ Fúlàní, ó sọ tó mọ̀ wípé àwọn táwọn wá tó jẹ́ northern part of Nigeria, pàápàá jùlọ àwọn Fúlàní àárín wọn, kò sẹ́ni tó bí aláya security Nàìjíríà kó mú wọn. Kò sí kọ̀kíkọ̀ tí wọ́n lè ṣe, wọn kì í mú wọn. Wọ́n build ara wọn débẹ̀ ni. Ẹ̀yin bàbá tí wàá lẹ̀ Yorùbá, ẹ̀yin ò build ara yín. Mi ìmọ̀ bóyá ti rí àwọn fídíò kan tó ń trend sí mi, nǹkan lè gbé sínú kinní yìí ni, tí màá kan tó kúrú tó sanra báyìí tó lead àwọn ọlọ́dẹ wọnú igbó, which is one of their local government chairman. Wọ́n kóra wọn jọ, wọ́n àbọ̀ fún gbogbo ọmọ wọn wọnú igbó lọ, ṣùgbọ́n wọ́n pa dẹ́ndẹ́ sáwọn terrorist yẹn lára. Wọn ò dúró de army. Wọ́n tẹ̀lé ọ̀rọ̀ tí General T.Y. Danjuma, ọ̀rọ̀ tí wọ́n sọ lọ́tẹ̀lé, ọ̀rọ̀ tí bàbá wa Àjàyí, Director of State Security Service, tó ní ká má dúró de ìjọba láti defend ara wa. Wọ́n ní ká mobilize. Torí ẹ̀ mo ṣe ń sọ fún èèyàn wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn securities wa, inú èyí blame wọn because everything has been politicalized. Tí ó bá rí bẹ́ẹ̀, ẹ wá dúró gbogbo tí mo dárúkọ yẹn, ìyẹn tún kéré. Kó tó di pa bọ́ sí ìpele kejì, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yìí nìyẹn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ bá kéré, bóyá o fẹ́ kó tóbi sí size tó fẹ́, ìwọ tó lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ìwọ tó lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ìwọ tó fẹ́ àdúdùn tó fẹ́ pẹ́ lórí ẹ̀, ẹ pé bàbá wa Láàólà Bitter Tea. They are the best. Ó ní kidney problem ni, liver problem ni, arthritis ni, ulcer ni, prostate cancer ni, anything, ẹ pè wọ́n. Anything that can be cured medically, trado medically, ẹ pè wọ́n. Bóyá kidney ẹ bàjẹ́, mo fọlọ́run búra fún yín, àti rẹ́ni tí kidney tó ti condemn ẹ̀ tó ló máa ṣe transplanting, tó jẹ́ pé owó tó máa fi gbé ẹ̀gbọ́n ẹ̀ wọlé tó fẹ́ donate kidney fún, owó tó máa fi gbé yẹn wọlé, òun ló ń tùjọ kó tó rí nọ́mbà bàbá Láàólà Bitter Tea lórí show mi. Orí rẹ̀ pick, kò tẹ̀ sọ fún mi, wọ́n pick nọ́mbà yẹn, wọ́n lè ra àwọn àgbo yẹn. Mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá búra fún yín, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ẹ kidney ẹni ti di tọmọdé padà. Kò sí nǹkan tí ò lè jẹ. Ẹni tó lọ sọ́sìpítù lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́mọ́. I have the audio with me tó fi ń dúpẹ́. Tábà pè ẹ́ sí ẹ ní ẹnu mi dùn ni. So now let's back to our issue. Ọmọ Yorùbá, nísìnyí báyìí, Nuhu Ribadu ti tú àṣírí àti rí nísìnyí wípé àwọn Fúlàní kàbà ojoojúmọ́ ni wọ́n fi ń múra àti pa wá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ wá dúró nǹkan tí mo dárúkọ yẹn. Òyà náà, ẹ tún gbọ́ eléyìí alẹ́ tí gbọ́ nǹkan kan sẹ́ ẹ̀. Now, iye AK-47 tó sọnù, ó yá, ẹ wò ó. Ẹ káàbọ̀ padà, yẹn nìyẹn wa. Sẹ́yìn náà ti rí 88,000 AK-47. Kò ń ṣe 88 pieces o, kò ń ṣe eight and eight o, 88,000, 88,000 AK-47 rifle and other firearms missing from Nigerian police custody, audit report. News yìí jáde ní January 3, 2022. Tabadẹ sọ̀rọ̀ sọ̀bọ̀ wọn ló ní irọ́ ni wá. Ọlọ́run sì pé evidence la fẹ́ràn yìí kó tó di pé màá wá bọ́ sí eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀. Ẹ̀ka sáré tẹ̀ka polówó ọjà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà yìí nìyẹn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Ìwọ tó bá fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o fẹ́ tẹ̀fá, o fẹ́ dira, ìwọ tó bá wà Nàìjíríà lọ́wọ́ báyìí báyìí tó ì tí ì dira, òkú tó rìn ní ẹ o, tètè lọ dìyàn padà, dira kó lè tètè dìyàn padà.
Kọ́ tó bó ẹ̀ mọ́lẹ̀. Òun rìn Nàìjíríà lè ní òòrìn pẹ̀lú pípé lọ́mọkùnrin tó ti kú, wọn tí ì sin ẹrù. Lóòótọ́, Ọlọ́run lọ́ba tó ń dáàbò bo ẹ̀dá, ṣùgbọ́n Ọlọ́run gan sọ, ó ní ká má ṣaláì tọ́jú ara wa. Tọ́lọ́run bá fẹ́ ká lórí àtegbò in the first place, kò ní exist níbi tó máa jẹ́. Ẹ má jẹ́ kẹ́nì kankan tọ̀yàn. Ọlọ́run ti rí àwa Yorùbá pé a lówó, a ní kankan, a níbọn, a ní kankan tá lè fi jà fúnra wa, lọ́lọ́run ṣe yọ̀ǹda ewé àtegbò fún wa. Yeah. Now, ẹ ká sáré ẹ contact wọn. Bàbá Máyégún, o fẹ́ gbàwé ìgbélù, o lórí ọkọ, o lórí aya, àwọn ayé sars, no matter anything spirituality, ẹ pé Bàbá Máyégún. Now let's go back to our business. Nígbà tá a máa ṣe calculation missing gun as at 2022 is about 300 and something thousand pieces. Can you imagine that? Ẹ kó lọ fà nísìn, who is fooling who? Àwọn ló ń tọ̀ wá ní àbá àgbègbè là ń tọ́ra wa, ọwọ́ là ń tọ́ra wa. Tàtúnṣe fi insist pé sẹ́ a fẹ́ keep one Nigeria. Bàbá Tinubu, ẹ̀yẹ tanná wẹ́bí ṣẹ̀rí pọ́wọ́ ẹ̀ ti fẹ́ máa bọ́ sí yẹ̀yẹ̀ báyìí. A dẹ̀ sọ fún yín, awí tó ìwọ̀nba ohun tó wà lókè bàbá Tinubu, ó sì tàṣọgbẹ, ẹ sì lè palùdà, ẹ bá bọ̀ lé, ẹ ti mark register for life. Tá a bá gbòmìnira tí lè bá ti àwọn everybody bá gba òmìnira lára yín, ẹ mọye record ẹ máa break ṣá, ẹ máa break record pé ẹ jẹ́ senator rí, ẹ jẹ́ governor rí, ẹ jẹ́ president rí, ẹ̀yin tí wàá ní last president, ẹ̀yin lẹ tún jẹ́ kí everybody gba òmìnira. Gbogbo orílẹ̀-èdè tó bá jáde nínú Nàìjíríà, wọn ò ní gbàgbé nínú ìtàn wọn láéláé. Tí wọ́n máa sọ lọ́sọ̀bọ̀, wọ́n á ní, "Ah, bàbá lálùbáríkà, gbogbo nǹkan tẹ́ ṣe sẹ́yìn táwọn èèyàn bínú sí, wọn ò ní sọ́mọ́. Òmìnira tẹ fún wa ni wọ́n máa sọ pé, ah, àdèmọ̀pọ̀ lè ṣe o, wọ́n dẹ̀ wá ṣe kíníkan kìnìkan." Bàbá Tinubu, ẹ má jẹ́ kógun kó lẹ̀ Yorùbá o, ogun kó lẹ̀ Yorùbá rí o. Àwa tẹ̀ mọ̀ wípé pẹ̀lú ògo Ọlọ́run, ogun ò ní kó lẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ ká ṣe lásìkò nígbà tó níyì tó ń yẹ wá báyìí báyìí. Bàbá mi kan máa ń sọ àwọn ọ̀rọ̀ kan fún mi, màá sọ lára àwọn ọ̀rọ̀ yẹn fún yín ni wípé nílẹ̀ Yorùbá, àsìkò tí èèyàn bá ń ijó bá ń yẹ̀yàn lójú agbo ló dáa kéèyàn lọ jókòó. Tẹ́ ẹ̀ ṣe báyìí, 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 tí ó bá yẹn pàtẹ́wọ́ tó ń ṣe gbogbo ẹ̀, ẹ rọra lọ jókòó jẹ́ pẹ̀lú àpọ́nlé yẹn, torí pé tó bá pàtẹ́wọ́ pàtẹ́wọ́, ọgbà máa má ṣe wà nígbà yìí, tó bá yá báyìí ló sábà wòye báyìí. Perform tẹ perform tí gbogbo ayé rẹ́rìn, tó pàtẹ́wọ́, tó ń dùn wọn, tó ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ tó wá ṣe bí ẹ̀ẹ̀mejì, ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀ lè rẹ́rìn kò tó pàtẹ́wọ́, torí pé kí ni? Wọ́n ti pàtẹ́wọ́ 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 pàtẹ́wọ́, ọwọ́ ẹlòmíì ti gbó, ọwọ́ ẹlòmíì ti ya, ọwọ́ ti ta ẹlòmíì, ọwọ́ ẹlòmíì ti pọ́n wà nínú yìí mọ́. Ó dàgbà tó ní iye ọjọ́ kan lọ́dẹ apẹ̀rin. Bàbá yẹn ẹ alágbára ni òun yẹn. Tó bá dé kejì àbíjọ́ kẹta tí ọmọ kan ni wọ́n bá lọ sí wọn, ẹ kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀, ah, kó bẹ́ẹ̀, bá kó bá mi ọmọ yìí ṣó fẹ́ kó bẹ́ orí ẹ̀ bó ṣe bẹ́ kínní kan ni. Bàbá nìyẹn, gbogbo àgbà kò ní gbọ́dọ̀ rẹ̀ fún